Bá ti mọ̀ wípé àwọn Nigerians á máa kú, ẹ ní lè secure life wa, pé security Nàìjíríà ẹ̀ guarantee ẹ̀, ẹ kọ̀wé fipò sílẹ̀.
Ọjọ́ kìíní àná tá à ń sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan, ẹ jáde, ẹ sọ fún mi ní comment section wípé Ọ̀yọ́ ló fi Ìbà Gani Adams jẹ, Ọ̀yọ́ ló lè control Ìbà Gani Adams, pé kò sí èèyàn kankan tó lè control Ìbà Gani Adams. Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láti jẹ́ta. Bàbá Gani Adams, last time tí mo pè yín síta, ẹ padà jáde, ẹ wá fún mi lésì. Ẹ ní ọmọ kékeré kan sọ pé ogun wo lẹ́jà pẹ́ ti ja ogun sẹ́yìn. Ẹ ja ogun sẹ́yìn nígbà tí ò sí ogun.
Wọ́n na bàbá yẹn, ojú ẹ̀ pọ́n, àgbàlagbà, ó ti sun ẹkún. Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, idà, wọ́n dẹ̀ dù lọ́rùn.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ọ̀rọ̀ ta ti ń sọ, tẹ́ ẹ pè wá lórúkọ, tẹ́ ẹ sọ wá lórúkọ láti ọjọ́ pé oníjàgídíjàgan ni wá, à ń bẹ̀sìn yín jẹ́ ni, à ń dá wàhálà láàrin ìgboro. Tẹ́ ẹ ń pe DSS, tẹ́ ẹ ń pe Interpol, tẹ́ ẹ ń pe Nigeria Police, àmọ́ tí ì rí yín látàná kẹ́ ẹ jáde, kẹ́ ẹ pe Interpol, kẹ́ ẹ kí gbogbo àjọ àgbáyé pé ká wá gba àwọn ará Ògbómọ̀ṣọ́ lẹ̀.
Sọ̀rọ̀ síbi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Oníkálukú ń ṣe kò kàn mí, kò kàn mí. Àwọn èèyàn míì tún pe olóyè Sunday Igboho ní illiterate. Ẹ ti gbà pé Ọlọ́run ò dá wa mọ́wé kíkà ni.
A kú dédé àsìkò ìjáre ní gbogbo ibikíbi tẹ́ bá tuntun láǹfààní láti máa wo ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapàmẹ́rin lórúkọ mi. Tó bá yẹ pé first time títí ní eléyìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì Lovers and TV Legacy, ẹ bá subscribe sí ẹ̀wẹ̀gbẹ́ rẹ̀ ọ̀hún, ẹ máa gbọ̀ngàn níbẹ̀ tó lè bá máa pè ní notification bell, ẹ bá wa tẹ̀, bá tẹ̀ tán kọ́ yóò gbọ́ option mẹ́ta kan wá tí ń bẹ lókè òun kẹ́ mú option A, L àti L tó lè bá máa pè ní option all nǹkan bá wa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, èèyàn dá rẹ̀, ẹ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ìtàn bá ti jáde.
Tẹ́ ẹ bá ti mọ̀ wípé àwọn Nigerians á máa kú, ẹ ní lè secure life wa, pé security Nàìjíríà ẹ guarantee ẹ, ẹ kọ̀wé fipò sílẹ̀. To serve Nigeria is not by force. Ẹ̀yin governors, tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ̀mí àwa mẹ̀kúnnù wípé risk la wà, ẹ kọ̀wé fipò sílẹ̀ o, torí kọ́lọ́ má bàa fi ayé yín lẹ̀. Tó bá yàn yín as a governor, number one security ìlú ọwọ́ yín ló wà. Àwọn ọmọ tí ń lu ọlọ́pàá, àwọn ìyàwó yín bá fẹ́ lọ sọ́jà, wọ́n lu ọlọ́pàá. Àwọn tá à lówó ọlọ́pàá ṣàn nílùú wá pa. If you know that you cannot guarantee us with security on this country, ẹ fi wá lẹ̀, ẹ má pa wá. Ṣe ẹ sà, ṣé àwa tá máa dìbò fún ilé lẹ́yìn? Torí ọ̀rọ̀ táàsì lẹ́ ń bá wa sọ, a ti mọ̀ pa yí ebi la wá. Ata ti wọ́n, àlùbọ́sà ti wọ́n, ẹran ti wọ́n, ẹja gan ti sá lọ́nú odò, àwọn ẹja ti lọ sínú ibú, wọn wá sókè mọ́. Wàhálà ti dé, ebi, ayé ebi ọ̀tọ̀, ayé epo wíwọ́n ọ̀tọ̀, tax, ayé iná kò síná ọ̀tọ̀. Ogun jà ní Iran, iná tàn bẹ́ẹ̀. Tógun ẹ̀kọ́ bá jà ní Nàìjíríà, total darkness la máa wà. Kí làṣeyọrí yín? Coastal road, ayé coastal máa bàjẹ́ ni. Kí ló kàn wá pẹ̀lú coastal? Kí ló kàn mí àti lọ Kàlábá? Èkó gan mi tí ì rí tán. You are the sir, ẹ mọ òótọ́, ẹ lè ṣe é. Tẹ́ ẹ bá ní lọ́kàn láti ṣe, àwọn tẹ́ ẹ kó mọ́ra yìí, ó lè ní gbogbo wọn. Ẹnìkan ṣoṣo ní religion leader tó ń sọ òótọ́, ó dẹ̀ ti kú, Bàbá Muyideen Bello. Lẹ́yìn Bàbá Muyideen Bello, every religion leader tó kù, ó lè ní gbogbo wa. Gbogbo wa ló lè. Gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ti rí lónìí, gbogbo wa là lọ́wọ́ sọ̀rọ̀.
Nàìjíríà ti rí lónìí.
Ọjọ́ kìíní àná tá à ń sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan, ẹ jáde, ẹ sọ fún mi ní comment section wípé Ọ̀yọ́ ló fi Ìbà Gani Adams jẹ, Ọ̀yọ́ ló lè control Ìbà Gani Adams, pé kò sí èèyàn kankan tó lè control Ìbà Gani Adams. Ok, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láti ìjẹta. Bàbá Gani Adams, last time tí mo pè yín síta, ẹ padà jáde, ẹ wá fún mi lésì. Ẹ ní ọmọ kékeré kan sọ pé ogun wo lẹjà, pé ẹ ti ja ogun sẹ́yìn. Ẹ ja ogun sẹ́yìn nígbà tí ò sí ogun. Gani Adams, ẹ ja ogun sẹ́yìn nígbà tí ò sí ogun ni o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Gani Adams, ogun ti wà, ogun ti wà ní ìlú Ọ̀yọ́. Ojú yín, ẹ ṣáà rí fídíò bó ṣe bẹ́ orí tíṣà live and direct ní ìlú Ọ̀yọ́ ní àná. Ah, ojú gbà mí tì fún yín. Ẹlẹ́hùn sọ̀rọ̀ bàbá Gani Adams nìkan o. Ṣèyí Mákindé, ojú gbà mí tì fún ẹ gẹ́gẹ́ bí governor, gẹ́gẹ́ bí governor tó jẹ́ pé ìwọ ló jẹ́ olórí security. Kì í ṣowó kékeré kọ́ ló ń gbà pé o jẹ́ olórí security fún state Ọ̀yọ́. Ṣèyí Mákindé, ojú gbà mí tì. Ah, bámi Olúbàdàn, senator nìyí tẹ́lẹ̀, ẹ wà nínú game rí, ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ lókè lọ́hùn yẹn. Bá mi, ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ lókè lọ́hùn yẹn sà. Ẹ wo ààbọ̀ ìpàdé àwọn Gúnmi. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ máa múra. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ máa múra dáadáa. Ṣé mo wí pé school bíi mẹ́rin náà ti kó ọmọ ní Ọ̀yọ́, school mẹ́rin. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, olè ilé ni, kì í ṣolè ta, torí gbogbo ìwádìí tá a ṣe, a rí pé gbogbo àwọn forest tó wà nínú Ọ̀yọ́, gbogbo ẹ̀ pátápátá làwọn Fúlàní wà. Kódà afẹ́ lè máa sọ wípé àwọn Fúlàní ló ń control gbogbo forest tó wà lọ́yọ̀ọ́, dé Ìsẹ́yìn, dé everywhere ní Ọ̀yọ́ State. Ìgbà tó máa kidnap, ìgbà tó ń ṣe fídíò, wọ́n ń fi aṣọ sí ẹ̀yìn igbó wọ̀nyẹn, so káwọn ọmọ Ọ̀yọ́ kán má lè mọ̀ wípé ibi báyìí náà wà. Ẹ̀yin vigilante, ṣé kò sí vigilante lọ́yọ̀ọ́ ni? Mi ò lè wá kúrò lè joyè lé bàbá ẹ̀. Tẹ bá dúró de ìjọba, ṣẹlẹ́yìn fún ara yín tẹ̀ ń sáyẹn gan, ẹ̀ tún padà kú. Mi ì ṣépè. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kú yẹn, tẹ bá dúró de ìjọba, ẹ̀yin vigilante, tẹ bá dúró de ìjọba yẹn, ṣẹlẹ́yìn tẹ́ ẹ̀ fẹ́ kú yẹn, ẹ̀ ilé lẹ̀ wà tá a padà wá pa yín. Kì í ṣèpè, torí ó ti ń farahàn wípé ogun ti wọlé tọ̀ yín wá. Ó ti ń farahàn. Ọjọ́ kìíní àná òun lẹ́ ṣe mọ̀ wípé Mẹ̀sáyà ní Ìgbòho Òòṣà, ẹnìkan tí Olódùmarè rán ní Ìgbòho Òòṣà. Torí ọjọ́ kìíní àná tí Ìgbòho Òòṣà jáde, tí Ìgbòho Òòṣà ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń dá padà fún Ìgbòho Òòṣà bẹ́ẹ̀ ni wípé ó ń wá nǹkan tá a jẹ ni. Ṣé kò yọ́lẹ̀? Ibo ló ti bẹ̀rẹ̀? Kì í ṣe state tiẹ̀ kọ́. Wọ́n bẹ́ orí tíṣà. Ẹ má gbàgbé o, assistant HM náà ní Ọ̀yọ́ ní ìjẹta, àwọn bandits yẹn náà tún pa á pé tó ló fẹ́ rescue àwọn ọmọ. Ó da tíṣà méjì tó ti kú. Ọmọ 4 years wà nínú àwọn tó kidnap, ọmọ 2 years wà nínú àwọn tó kidnap. Wọ́n kidnap tíṣà méje, wọ́n kidnap tíṣà méje, wọ́n kidnap bí àwọn ọmọ student 36, èyí tó dàgbà jù is 13 years old. Ẹ̀dẹ̀ jòkó, ẹ̀dẹ̀ dákẹ́. Ìbà Gani Adams, ẹ̀dẹ̀ lẹ́gbàá pàṣẹ. Ọ̀pá àṣẹ ìtìjú lẹ́gbàá. Ọ̀pá àṣẹ ìtìjú, ọ̀pá ìṣe ìtìjú, àfi kẹ́kọ̀ọ́ ṣàkàgbádá sọ́rùn, kẹ́kọ̀ọ́ wọn lórí ara, kẹ́dàbí àlùbọ́sà funfun, kẹ́kọ̀ọ́ wọn lórí ara nìkan.
Bọ̀. Bàbá yẹn ń ṣọmọ kékeré o. Bàbá yẹn ti máa tó bí bàbá 60 something years. Ẹ wá wo àtìgbà tó ti ń ṣe tíṣà. Mo dẹ̀ believe pé primary six tíṣà ni bàbá yẹn. Kó dẹ̀ tó lè máa tíṣì primary six, wá ti dé level kan. Ẹ wá wo àtìgbà tí bàbá yẹn ti ń bọ̀. Ẹ wá wo àsìkò tí àwọn Fúlàní wá pa sí. Téèyàn bá ń ṣàdúrà wípé ọkọ ọba, àdá ọba kó má ṣàwọn lọ́wọ́, kó má ṣàwọn lẹ́sẹ̀, nǹkan tó ń sọ ní. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ̀yin vigilante Ọ̀ṣun, ẹ̀yin ọlọ́pàá Ọ̀ṣun, ẹ̀yin DP Ọ̀ṣun, ẹ má gbàgbé o pé Murphy Oníbẹ̀lẹ́nu ó wà lára àwọn tó wá bá Gúnmi ṣèpàdé ní ìlú Ìbàdàn. A sọ fún yín, àwọn ọmọ àlè ò lè ṣe kán má hùwà ọmọ àlè. Àwọn ọmọ ọkọ wọn máa padà gbé wa ọmọ ọkọ jáde. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná pé Fúlàní ló pọ̀ jù ní Ọ̀yọ́ State. Àwọn wèrè ọmọ àtiró, àwọn olórí burúkú má ṣàǹfààní. Wọ́n ń sọ fún mi pórí mi ò pé Ọ̀yọ́ tó jẹ́ pé tábàdà DNA test wọn sílẹ̀, èèyàn míì Fúlàní ló bá yá ẹ̀sùn tó lọ gbé fún bàbá ìtòjọ́ ọmọ Ọ̀yọ́ torí ẹran, èèyàn míì torí wàrà, èèyàn míì torí màálù, èèyàn míì torí bẹ́sẹ̀ àti 1 1 naira tó ń gbà lọ́wọ́ ẹ̀. So ọmọ àlè ti dàpọ̀ mọ́mọ́ ọkọ. Torí mo rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìwà ọmọ àlè gbáà oníkálukú wù nílùú Ọ̀yọ́. Ìwọ tó bá nídìí oògùn ọ̀sà, oògùn rheumatism, oògùn diabetes, oògùn ojú, oògùn kidney, ọ̀ tó nídìí babaláwo tó make sense, message mi. Ìwọ tó bá fẹ́ ra mọ́tò tó wà òkè, ìwọ kò jẹ́ kí n mọ̀, message mi. Ìwọ tó bá nídìí caterer tó gbádùn, ìwọ kò jẹ́ kí n mọ̀, message mi, ọkọ comment pé caterer or mọ́tò, máa fún yín ní ibi tẹ́ ẹ lọ tó jẹ́ pé ẹ rí nǹkan yẹn tẹ́ẹ̀dẹ̀ láìkẹ́ tó dẹ̀ make sense. Ọmọ àlè ti dàpọ̀ mọ́mọ́ ọkọ lọ́yọ̀ọ́, kò wá yé wọn bọ́n ṣe máa control. Ẹ wò yín o, àwọn àlejò tẹ́ ẹ gbà, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, bàbá wa Aláàfin, ṣe fẹ́ sọ pé ẹ̀yin ní imperial àbí ṣé imperial la pera yín àbí emperor? Ẹ tí ì sọ kankan, ẹ tí ì jáde kẹ́kẹ́ àwọn ọmọ ogun jáde. Ṣe bẹ́yìn Ọ̀yọ́ claim pé jagunjagun ni yín? Ogun ti dé. Mi ò sọ fún yín lọ́jọ́ kìíní àná, mo ní kẹ́ má tún jẹ́ kan padà wá gbadé yín lẹ́lẹ́kejì. Ṣógun ò ti dé? Ṣógun ò ti dé? Gbogbo yín lanú lẹ̀, gbogbo yín ò lè sọ̀rọ̀, ẹ̀ ń pariwo lórí social media. Ṣé kò tán? Ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá. Ẹ padà ṣẹ̀sín, àtẹ̀yìn o, àti gómìnà yín o, àti senator yín o, àtọba o, gbogbo yín tẹjọ́ lórúkọ lórí councillor nílùú Ọ̀yọ́, ẹ ṣẹ̀sín, ẹ ṣẹ̀sín. Ah, ọjọ́ kìíní àná tí mo lọ sí Ìsẹ́yìn, Fúlàní dàbí omi nílùú Ìsẹ́yìn ni, nínú ọkọ̀ Ìsẹ́yìn. Mo ní hey! Mo ní hey! Mo lọ sóko Ìsẹ́yìn, Fúlàní dàbí omi. Ah, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ padà ṣẹ̀sín lójú ẹ̀mí yín. Tíṣà, tíṣà òun ni the best. Tíṣà ló yẹ kó lówó jù ní gbogbo nǹkan láyé. Tíṣà àwọn lẹ́dẹ̀ ń fi ń ráre. Olódùmarè máa padà fi yín ráre gbẹ̀yìn ayé ni, ẹ̀yin olórí burúkú olò.
Wọ́n na bàbá yẹn, ojú ẹ̀ pọ́n, àgbàlagbà, ó ti sun ẹkún. Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, idà, wọ́n dẹ̀ dù lọ́rùn, wọ́n dẹ̀ gé orí ẹ̀ sọ́tọ̀, ó dẹ̀ fọmọ sílé, ó dẹ̀ fìyàwó sílé, ó dẹ̀ ní family tí wọ́n ń wò pé bàbá wa lélẹ̀. I'll be the most stupid person on earth if I fail to come out as real Oriyomi Hamzat on this matter. If I had any political ingredients to this, God sees my heart. My heart is bleeding.
My heart is bleeding. See, I am who I am. I don't want anybody to like me. I don't want anybody to love me. I will not pretend. This has never happened in the history of Yoruba land. Ó lè jẹ́ ogun, ó lè jẹ́ nǹkan míì, ó lè jẹ́ nǹkan míì. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí, ogun ti dé. Federal Government of Nigeria, nígbà tí Haúsá Fúlàní tí wọ́n ń darí wa, ogun ìwọlẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ bá wà nínú APC, ó yá, ẹ pé bàbá, ogun ti dé. This is real war.
And settle this thing peacefully so that our lives will not be lost.
Ẹni pé mi ò post principal tó kú yẹn. Inú tèmi ò dùn, mi tiẹ̀ lè wà òkè pẹ̀lú ẹ̀ rárá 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 ever in my life. Bọ̀ kí la fẹ́ ṣe sí nǹkan tẹ̀yìn aráàlú fẹ́ ló ń ṣẹlẹ̀ sí yìí? Tí n bá sọ̀rọ̀ yìí, ó lè fẹ́ tabára ilé, ó lè fẹ́ tabára oko. Àmọ́ a ti sọ fún yín tẹ́lẹ̀ nígbà tá à ń pariwo kí ní aláìníṣẹ́ lẹ́ ń pè wá. Ẹnìkan lọ jìyà yẹn ní Benin Republic. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ sọ̀rọ̀ síbi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Oníkálukú ń ṣe kò kàn mí, kò kàn mí. Àwọn èèyàn míì tún pe olóyè Sunday Igboho ní illiterate. Ẹ ti gbà pé Ọlọ́run ò dá wa mọ́wé kíkà ni, Ọlọ́run dá wa mọ́gbọ́n orí ni. Ṣe rí Nàìjíríà, tẹ́ bá fẹ́ bọ́ lọ́wọ́ kidnapping, tẹ́ bá fẹ́ bọ́ lọ́wọ́ kidnapping, mo fẹ́ sọ̀rọ̀, èmi fẹ́ sọ̀rọ̀ tán débẹ̀. Tẹ́ bá fẹ́ bọ́ lọ́wọ́ kidnapping, tẹ́ bá fẹ́ kí gbogbo wa pátápátá stop kidnapping, ẹ stop ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí pátápátá. Ẹ cancel ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí pátápátá. Ẹ cancel ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí pátápátá. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ ẹ̀ tó bá jálé ẹ lórí, àtúmẹ̀ni tó máa kàn lọ́la. Religion lẹ fi ń para yín o. Religion àti politics lẹ fi ń para yín ní country yìí o. Ah. Má ṣe o, ẹ̀jẹ̀ yẹn wá dẹ̀jẹ̀ ẹranko. Ìyá yìí náà tún, ó tún sọ̀rọ̀ nínú gbóǹbẹ̀ yẹn, ó ní Christian lòún pè, Christian Association. Ẹ lọ wo gbogbo àwọn churches pátápátá, wọ́n ní page now. Did you ever see this man tó ń gé orí wọn yìí ní page wọn, káwọn big big pastor yẹn post yẹn ni? Second one, you can never see politician to complain this. Ẹ̀yin aráàlú, tá a bá tún sọ pé kẹ́ ẹ stop àti máa hùwà bí ẹranko, ẹ̀ tún máa bú wa. Ah, ayé mi o! Ìkan tó ń ṣẹlẹ̀ sẹ́yìn aráàlú, ọwọ́ ara yín lẹ fi fà á o. Àwọn ọ̀gá ayé kan ló ń gbé Fúlàní wọlé o. Àwọn kan ló ń sponsor wọn o. Àwọn kan ló ń gbowó ransom yín o. Wọ́n mọra wọn dáadáa, wọ́n mọra wọn dáadáa, wọ́n mọra wọn dáadáa. Kákọ́sì ni. Ẹ wò ó, tí ẹ bá stop láti máa lọ ṣọ́ọ̀ṣì káàkiri ní gbogbo Nàìjíríà, tẹ cancel ẹ̀, àwọn big big pastor yìí yẹn wá sun ẹkún, wá sun ẹkún. Lóòótọ́, wọn níṣẹ́ mi tó ń ṣe tó fi fọ́ ṣọ́ọ̀ṣì bójú bọ̀, wá kọ́kọ́ ké ibẹ̀ làṣírí máa gbà tú. Ẹ stop mọ́ṣáláṣí, kẹ́ stop Mẹ́kà lílọ lọ́dọọdún sẹ́ẹ̀. Tẹ́ ẹ bá stop kínní, bandit ò lè end ẹ̀ láì, kò lè end ní country láíláí. Mo mọ nǹkan tí mo ń sọ, kò ní end ní country láíláí. Àfáà tó náà, àfáà tó lọ ra mọ́tò 400 million, 500 million, iṣẹ́ wo ló ń ṣe? Kò lè yí eyín mi fẹ́ sọ̀rọ̀ débẹ̀. Wọ́n á pa yín tán pátápátá, ẹ̀ lè máa ṣerú fún wọn. Àánú àwọn ọmọ ògo ọ̀la tán kó ní school yẹn ló ṣe mí o. I will never cry for anybody, but I just pity and I ashamed of myself that mo wà ní country tí nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Àwọn olóṣèlú wa already àti fún wa láàyè o láti lé bandit. Rárá o, àwọn alágbára kan wà ń bẹ̀ tó jẹ́ pé nǹkan tó fi ń jẹun nìyẹn o. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ayé kẹ́míkà la wà o. Ẹ wo program, ẹ ṣí ẹ kò kàn mí. Ọjọ́ tó bá tún ti kọ another person mi tún ní kí ẹ náà ni, because à ń sọ kínní, but ọ̀rọ̀ wa ó korò. Ah, ó korò lẹ́tí ẹ̀yàn wọn Nàìjíríà, ó korò. Àwọn ọlọ́gbọ́n òdẹ̀ ready àti sọ̀rọ̀ síbi tí mo ń sọ̀rọ̀ sí. Àwa ọmọ gọnu kọ́lá lè sọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tí mo sọ yẹn ṣá. Àwọn ọlọ́gbọ́n ready àti sọ̀rọ̀ sí, torí pé ẹni tó bá gbọ́n á gbórí ẹ̀ pamọ́ ni, kò ní fẹ́ bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Bọ́ṣẹ́ rí òmùgọ̀ kò ní kí àti kú lọ́la, tó bá dẹ̀ kú sàrà ni, tó bá fẹ́ máa tọ́sẹ̀ kan, wọn tún rántí ẹ̀ mọ́. Mo rò pé ọ̀rọ̀ tí mo sọ yẹn ti yé yín dáadáa. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé nǹkan tẹ́ fẹ́ máa ṣe ni tẹ́ fi form Nàìjíríà, tẹ́ fi lẹ gbogbo wa papọ̀? Tẹ́ bá stop religion country, wọ́n á pa everybody tán. Ẹ̀yin ọmọ Yorùbá, ìwọ tó bá fẹ́ bọ́jọ́ ọlọ́jọ́ lọ, ìwọ tó bá fẹ́ kúkú ọ̀wọ̀wọ́, wo, má fi ra ẹlẹ̀, lọ dira o, lọ dira o. Owó tó fẹ́ ná yẹn, wá ná lẹ́yìn ẹ̀. O gbọ́, wá ná lẹ́yìn ẹ̀. Owó tó fẹ́ ná yẹn, wá ná lẹ́yìn. Kì í ṣe pé, kì í ṣe pé òjò bẹ́ẹ̀. Ẹ wo, I'm just tired to be complaining.
Mo kàn wá ṣé mo ní mi wá òkè látàná tí mo ti rí kinní yẹn. Ah, mi wá òkè o. Olórí Àmọ̀tẹ́kùn, free Mr Julius o. Ẹ bá mi sọ fún olórí Àmọ̀tẹ́kùn tó wà l'Ondo State tó tètè free ẹ̀ báyìí kó tó dẹni yẹ̀yẹ́. Àwọn fídíò kan wà lọ́wọ́ mi tí n bá bá post ẹ̀ online. Mo mọ̀ pé kákọ́sì náà ni wọ́n o, but tí n bá bá post ẹ̀ online, àwọn kan máa ṣiṣẹ́ lé lórí, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀. Mi ò rojọ́ jù bọ̀, kò tí ì lè yé wọn báyìí, ó máa yé wọn tó bá yá. Mo ayẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Wọ́n máa sá sọ́tún, wọn ní léèyàn gbà wọ́n. Wọ́n máa sá sósì, wọn ní léèyàn gbà wọ́n. Wọ́n máa sá síwájú, wọ́n máa sá sẹ́yìn, wọn ní léèyàn gbà wọ́n, torí iṣẹ́ láabi tó wà lọ́wọ́ wọn. Ẹlẹ́fẹ́ nìyẹn jọ lórí Àmọ̀tẹ́kùn l'Ondo State. Gómìnà yìí, gómìnà gan bá mọ̀ nípa ẹ̀, díẹ̀ ló máa kù pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn. Gómìnà state yẹn máa mọ̀ nípa nǹkan tó ń ṣe yẹn, torí àwa náà ti rí báyìí pé wọ́n ṣe tán láti jáwọ́ nínú ìwà burúkú, láti jáwọ́ nínú ìwà àbàjẹ́. Tó bá mọ̀ nípa ẹ̀ ní máyẹn ò lè máa exist pẹ̀lú àwọn nǹkan burúkú burúkú tó ń ṣe nílùú yẹn. Mò ń bọ̀, mi ò tí ì dé. Mo tún ń bọ̀, mi ò tí ì dé sẹ́ẹ̀. Evidence wà tó yapa. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ má jẹ́ n sọ̀rọ̀, ó ti lọ báyẹn.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ọ̀rọ̀ tá ti ń sọ, tẹ́ ẹ pè wá lórúkọ, tẹ́ ẹ sọ wá lórúkọ láti ọjọ́ pé oníjàgídíjàgan ni wá, à ń bẹ̀sìn yín jẹ́ ni, à ń dá wa lálẹ́ láàrin ìgboro. Tẹ́ ẹ ń pe DSS, tẹ́ ẹ ń pe Interpol, tẹ́ ẹ ń pe Nigeria Police, àmọ́ tí ì rí yín látànà kẹ́ ẹ jáde, kẹ́ ẹ pe Interpol, kẹ́ ẹ kí gbogbo àjọ àgbáyé pé ká wá gba àwọn ará Ògbómọ̀ṣọ́ lẹ̀. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ mọ nǹkan tẹ́ ń promote, ẹ mọ nǹkan tẹ́ ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá. Àti rí àfa ńlá kan nílẹ̀ Yorùbá láti jẹ́ta o, lẹ́yìn bàbá wa tó gba góòlù lọ́yọ̀ọ́ tó jáde tó ní ìrìn àjò Gúnmi tẹ́ gbé wá sí Ìbàdàn, òun ti sọ pé ṣáà safe báyìí, torí bí ìgbín bá ti fà ṣe ní kára wọn máa tẹ̀lé gbogbo ibi tí Gúnmi bá ti wọ̀, wọn ò rí mú mi ń bẹ̀. Àrí mímọ́ báyìí o, àrí mímọ́ nílẹ̀ Yorùbá. Tẹ́ bá ti fẹ́ propagate ẹ̀sìn yín, wọ́n máa ba àwọn kan ilẹ̀ wa jẹ́. Wọ́n ní àwọn bàbá yín àná ṣìbíṣẹ́ láǹfẹ̀ èèyàn rúbọ, ṣìbíṣẹ́ láǹfẹ̀ èèyàn ṣètùtù, wọ́n rìn odidi èèyàn mọ́lẹ̀, wọ́n pa èèyàn bọ orò. Ṣé kò wá dákàtẹ́ máa pa èèyàn bọ orò, èèyàn ẹyọ kan ká pa á, ká fi ṣètùtù ilẹ̀ kí ogun má lè jà ilẹ̀ yẹn, ju ká kó èèyàn bíi 100 ká dẹ̀ máa dún wọn báyìí nínú igbó? Èèyàn mélòó làwọn bandits ti pa o? Ẹ jẹ́ ká ka láti fi aláwọ̀ àkùpà láti fi pa nílẹ̀. Ẹ sọ̀rọ̀ nípa ẹ o, ṣùgbọ́n gbogbo wá sí ọjọ́ Friday, àwọn bàbá àwọn àná àfihàn rúbọ, àfihàn ṣètùtù, òun lẹ́ sọ. Tá a bá kún mọ́ èèyàn kan tá a tẹ̀ fi rúbọ kó gun yín má lè jà wá, ṣé kò pé? Kò wá sẹ́ni tí ò wá kí n fèèyàn rúbọ. Bó tẹ̀ pé nílẹ̀ Yorùbá àfihàn rúbọ, àtẹnudẹ́nu yín náà, ẹnu yín láti gbọ́ pé wọ́n fi èèyàn rúbọ. Lọ́wọ́ táwa lè ti dé síbi ìṣẹ̀ṣe àti rin gbogbo oríṣiríṣi ilé ìgbàlẹ̀, ilé orò, ilé oríṣiríṣi mi tí ibi tán fi èèyàn tán fi rúbọ rí. A gbọ́ nínú ìtàn náà, bàbá wa ní Ìgálà, kí ló kọ ẹ̀, kí ló kọ ọba Ìgálà yìí, Ata of Ìgálà. A gbọ́ pé ó fi ọmọ ẹ̀ kan ṣètùtù torí kó gun má bàa ja ìlú Ìgálà nígbà ayé títí ẹ̀, lórí ọmọbìnrin ọ̀kan tó ní. Ó tẹ̀lé pé ó lè jẹ́ fairy tale, ó lè jẹ́ ọ̀dẹ̀dẹ̀ jóòtọ́, pé ó rí èèyàn yẹn mọ́lẹ̀, obìnrin, ọmọ obìnrin kan ṣoṣo tó ní, ó fi rúbọ ètùtù wípé ogun Fúlàní ò ní lè jalè ń sẹ́ẹ̀. Àmọ́ ìlò nǹkan ìlò tó fi pẹ̀lú ẹ̀ nígbà yẹn tó fi rú ẹbọ yẹn, tó bá tiẹ̀ mọ́, tó bá kálá wa lè mọ́ báyìí, irú àwa ẹ̀ tá bá mọ́, tá mọ́ irú ètò bẹ́ẹ̀ yẹn tó gun òfin jalè yìí, bandit tá bá mú náà láàárín mọ́lẹ̀ tóun náà ti pààyà. Ṣùgbọ́n bàbá yẹn tó ó nífẹ̀ẹ́ èèyàn ìlú títí ẹ̀ ń ṣe, ibo ni wọ́n ti kí fíṣẹ̀ yẹn ṣe tutù? Ṣèbá Abraham yín, ṣèbí Allah yín ní kó fọmọ ìṣètùtù fóun. Ẹ̀yin Christian, ṣèbí ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, ṣèbó fi fún yín nínú ètùtù, ṣèbó pa Jésù fètùtù fún yín torí kẹ́ bá lè rí ìgbàlà. Ṣùgbọ́n àwọn tí bàbá ti wá ní ò dáa. Tó bá ti jẹ́ pé Áfíríkà láti pààyàn ṣètùtù, ibẹ̀ ni ò ti dá. Ẹ wá ń sọ wípé ìpààyàn ṣètùtù táwọn pé àwọn bàbá wa ló ń ṣe, pé kò wá láti Middle East àti ẹ̀gbọ́n nínú ìtàn. Ìtàn kan wà nífẹ̀ẹ́ nípa ọmọ Mọ́remí Àjàsorò. Ìtàn yẹn náà wà, gbogbo ẹ̀ ẹni rọ́ ni gbogbo ẹ̀. Ẹ̀yin náà lè sọ fún wa pé rọ́, ẹ̀yin náà lè sọ fún wa pé òótọ́. Ṣùgbọ́n kí ni purpose táwọn èèyàn yìí fi ṣe action tí wọ́n ṣe yẹn? Torí kí ilẹ̀ wọn má bàa bàjẹ́. Ogun ti wá dÓgbómọ̀ṣọ́ o. Bàbá toilet Ayílára, ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó ní tá bá bú ẹnìkan kẹ́ ẹ̀sìn yín sọ pé kẹ́ ẹ pa. Kí ni ká ṣe fáwọn bandit báyìí o? Tó bá yẹ pé kẹ́ ẹ bú ọba Ghandi ni, ìdí ẹ̀ la máa ń bá yín ní gbogbo ìgbà. Tó bá jẹ́ kẹ́ ẹ fi ẹnu burúkú, kẹ́ fi sọ̀kan burúkú láàrin ìlú, ẹ̀yin lẹ́mọ àdìsí tó ní tá bá ti mú tí kan dúnbú wọn, tá bá ti ṣe kíní kan dúnbú wọn. Tó bá jẹ́ kẹ́ ẹ kó ìwà jàgídíjàgan wọ̀, kẹ́ ẹ sọ pé ẹ nílùú yín wọ́n ní exam kan wà, ẹ ọmọ wa lẹ́xam, wọn ò jẹ́ kó kí náṣìrì, wọn ò jẹ́ kó kí ìṣìrì ni wọ́n yẹn kírun yín òfò tẹ́ kíkiri àti ní the last 24 hour ní jurisdiction yín, wọ́n ti wọnú school, wọ́n ti kó àwọn ọmọ o, àti ìgbọ́ pé wọ́n lọ madrasa, wọ́n kó àwọn ọmọ lé kéwì. Táwọn bandits kó àwọn ọmọ madrasa, wọn kọ́ ọmọ lé kéwú ní ìlú nílẹ̀ Fúlàní. Ààrẹ tí Fúlàní tó ń ké lórí social media pé ká jọ ọmọ Fúlàní lòun, káwọn fẹ́ káwọn sọ wá sọ̀mù òun rárá. Àti rí ìran Yorùbá àti ilé ìwé western education tẹ́ni kò dá, tẹ́ni kò tako ẹ̀sìn yẹn, ibẹ̀ náà ti kó àwọn ọmọ ọlọ́mọ àtàwọn ìyá oníyà. Kí ni ká ṣe báyìí, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá? Agbésùnmọ̀mí tó ń bọ̀, iṣẹ́ kìí ṣe mùsùlùmí ni wọ́n ní. Is bandit Muslim or Muslims are bandits? Ọ̀kan ni Muslim is bandit or bandit is Muslim or bandit are Muslims and Muslims are bandits. Ọ̀kan ni o ò lè yọ wọn kò nínú ara, torí ohun tí ẹ̀sìn kọ́ yín ni pé kẹ́ ẹ ṣe ìgbésùnmọ̀mí. Ẹ sọ pé kìí ṣe ìjà ẹ̀sìn, ẹ wọ́n gbé kìí sẹ́nu lọ. Ṣé ti lọ sí madrasa, tá lọ tú madrasa, tán kó gba àwọn tó ń kọ́ kí níbẹ̀, tán kó wọn gbó. Ẹ mọ ẹyọkan wá tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹ pé náà ilé kéwù dẹ̀ ẹ̀ta tán kó àwọn ọmọ tó ń kọ́ ilé kéwù. Àní ideology sọ pé tẹ́ ẹ bá ti kọ́ ẹ̀kọ́ Nípa Western education, orí yín máa ṣí, ẹ̀ nílè tẹ̀lé òfin aláwọ̀ mọ́. Òun náà fi ní àwọn Boko Haram, àwọn ẹni rèé, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rèé, torí pé tí wọ́n bá kọ́ ẹ̀kọ́ Western education, ó máa jẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀yìn sí òfin Allah, torí orí wọn máa pé, orí wọn máa ṣí. Ìdí tẹ́ fi pé school ni wọ́n ń wọ̀, wọn wọlé kéwù nìyẹn. Ẹ wá ní ẹ̀sìn yín kọ́ ni wọ́n ń tẹ̀lé. Ẹ̀yin mọ̀, ẹ mọ̀ kan tó wà ní Sahih Muslim àti 22, torí pé wọ́n ti pa àṣẹ fún wọn káwọn máa gbé ogun tí gbogbo àwọn èèyàn tó bá ti jẹ́ mùsùlùmí títí wọn yóò fi ṣe láìla. Kí ni wọ́n á ṣe báyìí? Owó jizya tá àgbà kẹ́ máa gbà lọ́wọ́ wa, torí pé ẹ fẹ́ pín ìlú yìí pẹ̀lú wa. Owó jizya àwọn náà lẹ́ ń gbà. Quran chapter 47 verse 4, ó ní tẹ́ bá ti mú àwọn Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́bọ, ẹ rún wọn, ẹ so wọn sẹ́yìn, ẹ nà wọn, ẹ dúnbú wọn, ẹ gé wọn ní ọrùn. Tó bá wù yín, ẹ fi wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n tí ò bá wù yín láti fi wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ gba ransom lọ́wọ́ wọn. Eyín rẹ lọ kà Quran 47 verse 4. Ẹ gba ransom, ó ṣe tẹ̀lé pé ẹ gba ransom. Ẹ wá ní ẹ̀sìn yín kọ́, pé mùsùlùmí kọ́ ni wọ́n. Eléyìí tó yẹ kẹ́ ẹ pa ẹnu pọ̀, ká bá kẹ́ ẹ jáde síta, ká bá àwọn èèyàn yìí wí. Ẹ ń defend ẹ̀sìn pé ẹ̀sìn kan ló sọ pé ká ṣe bẹ́ẹ̀. My brother, ẹ̀sìn ló ní ká ṣe bẹ́ẹ̀. Quran chapter 9 verse 123, ó ní pé ká gbé ogun tí gbogbo àwa tá bá ti ṣe mùsùlùmí títí wọn yóò fi rí ìfòòró, tí ọkàn wa ò fi ní balẹ̀ mọ́, tí ìpayọ̀kẹ́ máa wà, àfi tá a bá bẹ̀rẹ̀ sí ní yọ sàká, tá a bẹ̀rẹ̀ sí ní kírun pẹ̀lú yín. Àbòsí dé o. N ta ti ń ké láti ọjọ́ yìí rèé o. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀ jáde o. Àti ní kẹtù ẹ̀ kẹtù ẹ̀ kẹgbẹ́ placard o. Báyẹ̀ kẹ́ free Palestine àbí free kinní kan, àbí pé wọ́n pa Ayatollah àbí Ayatollah tìlú Iran nísìn, àti máa rí placard lọ́wọ́ yìí o. Wọ́n ti káwọn èèyàn lÓgbómọ̀ṣọ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ǹtì tẹ̀sí ṣẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù yìí, àti ní kẹ́ jáde o. Ṣe ti wá rí pé a nílé ìgbà kẹ́ ẹ ba ìlú yìí jẹ́? Olórí burúkú tó jáde níjẹta tó ní ká lọ gbé ms bàbá bí ó sọ̀rọ̀, ó instigate violence nípa ẹ̀sìn, ó incite violence, ó ṣe blasphemy, ó ṣe cyberbullying, ó ṣe ó tó gbogbo àwọn ọmọ lábùdù. Ṣé orúkọ ló ń jábùdù ni? Ṣé orúkọ ọmọ aládé làbùdù? Ó jáde báyìí, kó máa pe DSS, kó máa tó gbogbo wọn pé ká máa lọ sÓgbómọ̀ṣọ́, pé wàhálà ti wà. Now, why are primary school still going to school in Ògbómọ̀ṣọ́ today? Shut everything down. Declare a state of emergency. Seek for external forces. Let them put pressure in the bushes. Let them save these people. We've been surrounded. Àdèlè lajúlẹ̀ kí tàlùbọ́ kó wá kó wọ ojú wa. Àwa nígbà yìí láàyè kẹ́ ẹ spread sàlàfíà ideology yìí nílẹ̀ Yorùbá, bíbí tó máa pa àwọn èèyàn ní ìpakúpa. Wo bọ́n ṣe pa headmaster yẹn báyìí, àwọn ọmọ yẹn rí wọ́n tíṣà yẹn bá ṣe dúdú dábì àwọn. Ṣé trauma yẹn lè kúrò lórí wọn? Ẹ̀sìn yín ló mú wa ká bẹ́ni lórí, ká gé ni lápá. Kò sáyè fún yẹn nílẹ̀ Yorùbá o. Mo kọ́ lórin, mo sọ lówe. Àwọn èèyàn nínú ìṣẹ̀ṣe tó jẹ́ ìṣẹ̀ṣe tèmi gan, wọ́n rí mi bí oníjàgídíjàgan, torí pé wọn ò understand nǹkan táwa ti rí. Ẹ lọ gbọ́ colonial story book album tí mo ṣẹ̀ṣẹ̀ drop. Gbogbo àṣírí yìí ni mo ti tú síbẹ̀. Ẹ lè gbọ́ kẹ́sì tó máa dá ọ̀tún kan tí mo sọ yìí, torí pé mo ti sọ síbẹ̀. Bí mo lè ṣe sọ́yìn sọ́yìn ló ṣe rí. Ẹ ti gbégun mi wá, ẹ ti wá balẹ̀ wá jẹ́. Olódùmarè kò ní gbà fún yín. Ògbómọ̀ṣọ́, ìlú tó tóbi, ìlú tó níyì, ìlú tó gbayì ni, kò dẹ̀ ní bàjẹ́. Olódùmarè kò ní jẹ́ kó Ògbómọ̀ṣọ́ bàjẹ́. Àwọn tó dẹ̀ kó, Ọlọ́run yóò yọ wọ́n sílẹ̀. Ẹ ṣé, ẹ̀yin ọmọlúwàbí. Èmi Àkànní Ifágbémiró, Àkànní Ẹlẹ́bọ, Ajagunmọ́ Mùsùlùmí, Benili tí gbogbo àgbáyé ń sọ̀rọ̀ rẹ̀ pé ó ń dá wàhálà lẹ̀, tó dẹ̀ pé kí ṣe mò ń dá wàhálà lẹ̀, èmi náà ni. Ẹ ṣé.